Mike Bámilóyè àtàwọn àgbà òṣèré míì sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tí wọ́n ní kẹ́yìn pẹ̀lú Bàbá Gbénró. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ gbajúgbajà òṣèré Kìrìsìtẹ́nì Kórèdé Moses Ààrẹ, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Bàbá Gbénró, ni wọ́n ti ń ṣe ìdárò lórí ikú rẹ̀, èyí tó dé bá ọ̀pọ̀ wọn lójijì. Adéwuyì Adégbìtẹ́ lójú òpó ayélujára Facebook nígbà tó ṣe ìdárò olóògbé sọ àwọn ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn kó tó di pé ó jáde láyé. Ó ní ìṣẹ́jú 5 lẹ́yìn tó sọ ọ̀rọ̀ náà ló jẹ́ ìpè Ọlọ́run. Ọ̀rọ̀ náà lọ báyìí pé, "Bọ̀dá Níyì, ẹ jọ̀wọ́ ẹ dákẹ́ àdúrà, ẹ dúró tì mí, mo fẹ́ sinmi." Adégbìtẹ́ ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí èèyàn ńlá tó kópa ńlá tó sì jèrè ọkàn nígbà tó wà láyé. Mike Bámilóyè náà pẹ̀lú àwọn èèyàn tó ti sọ̀rọ̀ nípa ikú olóògbé Kórèdé Moses Ààrẹ, ẹni tó ní ó lọ sinmi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Dókítà Kórèdé ti lọ sílé láti lọ sinmi, tí èèyàn bá ṣe iṣẹ́ tán, dandan ni kó lọlé láti lọ sinmi. Bámilóyè ní olóògbé ṣì wà pẹ̀lú àwọn fún sinimá.